Fàájì ẹ̀yọ́ ọmọ Olúborí ó ṣá prápra lára wọn. Ó ṣá prápra lára wọn. Ẹ̀yọ́ ọmọ Olúborí ògo Jésù Kristi. Fàájì ó ṣá prápra lára yìí. Kí lẹ wí náà? Ó ṣá prápra lára wọn. Ó ṣá prápra lára yìí. Ògo Jésù Kristi.
Bàbá pásítọ̀ Bọ́lájí lórí tèmi Bọ́lájí olùkórí o. Owó bàbá bọ̀bọ̀ tó jáde kájà, bàbá bọ̀bọ̀ tó kú lọ. Bàbá òkìkí olúwa, oníkúrè wèrèwèrè. Àlèlúyà mo kọ́ tí lè sọ fìdá. Àlèlúyà mo kọ́ tó kúrè sí fìdá. Àlèlúyà mo kọ́ tí lè sọ fìdá. One, two, three, four. Hallelujah. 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 Ọlọ́run àti àṣẹlẹ̀ yà wá. Ẹ wá sábà lórí ìtayà. Ẹ wọ́n bẹ̀rẹ̀ pé kọ́ máa lárúurẹ́ o.
Níbi tí a dé dúró yìí, a fẹ́ kí gbogbo eékún kí wọ́n wólẹ̀ nígbà tí màmá wa tó wà súre fún wa. Gbogbo ọmọ tí alákàrà bá ti kó wọnú epo, ìkankan kì í sọnù. Àwọn tá a wá síbi àjọ̀dún lọ́dún ní ká tó wá lẹ́ẹ̀mí. Màmá wa, à ń retí yìí o. Gbogbo àwọn eékún ti wólẹ̀, wọ́n fẹ́ gba ire àti màmá pẹ̀lú bàbá Olúborí nígbà tí wọ́n ń bọ̀. Gbogbo àwọn èèyàn ti wólẹ̀ màmá o, wọ́n fẹ́ gba ire o. Màmá ẹ má bọ̀, màmá ẹ má bọ̀. Yes, tó o bá nígbàgbọ́ nínú Ọlọ́run alààyè, pàápàá jùlọ nínú ìpè Mary Olújùwọ̀n Olúborí. Ní photographer ti àwọn àti ọmọ méjì ta, èmi nìkan ló kù tí màmá ò tí bá ya fọ́tò. Torí èèyàn lè mọ̀ pé Ọọ̀ni of Ifẹ̀ ó tiẹ̀ débi tí ń pè ní Amúlòkó láíláí, ìbá lo 400 years lórí ìtẹ́. Màmá fìtẹ̀ balẹ̀ lónìí pé wọ́n gbé Ọọ̀ni of Ifẹ̀ wọnú Amúlòkó. Nígbà tí bàbá ń bọ̀, ẹnìkan pè mí láti ọ̀rẹ́ méjì, ó ní òun rí ọkọ̀ Ọọ̀ni of Ifẹ̀ tó kọjá lọ́nà Olúnlọ́yọ̀. Ó ní ṣé bàbá wà ní ọkọ̀? Mo ní chọ́ọ̀chì màmá Olúborí ni wọ́n ń bọ̀. Orí kan possible. Mo ní ọ̀gbọ́n wèrè wọ́n àbò ní àpọ́síbù ń bọ̀ mọ̀ pé ayé òun ò lè tẹ̀síwájú. Bẹ̀rẹ̀ tó bá wù ọ́ lórí ìkúnlẹ̀ yẹn pé Ọlọ́run ọdún tí ń bọ̀ ní ọ̀gbọ́dọ̀ bẹ̀ẹ̀bẹ̀ mọ́tò wọ̀ kí wọ́n tó máa béèrè bí ẹ̀dọ́gbẹ̀jọ sọ́dọ̀ Olúnlọ́yọ̀ ni mò ń lọ ìhà gbé ọ ní etí ẹ̀ kúkú gbé yẹn tí ń tẹ̀lé ní mọ́tò òní mẹ́tí tẹ̀lé.
Ah, you say laptop. Ògbéni bọ́lá lókè ọ̀run. Ókè gbogbo àwọn àtàjọ sàmọ́dún ẹ̀ka lórí alága. Ọdún tó ń bọ̀ ẹnì kẹ̀kẹ́ ẹlòmíràn ò ní gba ìṣe tèmi ṣe. Wí fúnra rẹ̀, ọdún tó ń bọ̀ ẹlòmíràn ò ní gba ìṣe mi ṣe. Màá pọ̀ jù báyìí lọ. Màá dára jù báyìí lọ. Màá lọ́lá jù báyìí lọ. Ọkàn náà balẹ̀ jù báyìí lọ. Àmì alálàáfíà jù báyìí lọ. Ìrọ̀rùn mi ó ti pọ̀ jù báyìí lọ. Ìbùkún mi ó ti jù báyìí lọ. Ìmúra mi ó ti jù báyìí lọ. Ògo Ọlọ́run ayé mi ó ti pọ̀ sí. Torí gbogbo ojú ní òní o. Wọ́n wà bẹ́ẹ̀ mi náà yọ̀.
Èmi náà dára. Ẹnu ẹni la fi pe kí ni o? Ẹnu ẹni la fi kọ́ téèyàn bá fẹ́ jẹ. Láti òní lọ mọ́kọ ìyà. Mọ́kọ gbọ́múlé láńtà. Gbọ́múlé ògùn náà búrẹ́dì. Ẹlẹ́dàá mi kọ́. Mi ní báwọn yáwó ṣe nǹkan rẹ. Látòní owó di ìránṣẹ́ mi. Kò ní dọ̀gá mi mọ́. Tẹ́lẹ̀ owó ní rán mi níṣẹ́. Látòní èmi màmá ránṣẹ́. Náírà èmi màmá ránṣẹ́. Dọ́là èmi ni màá rán níṣẹ́. Páàsì èmi màá rán níṣẹ́. Yúrò èmi màá rán níṣẹ́. Ẹ̀yin kọ́ lẹ́ẹ̀ máa rán mi lọ lóòrùn mọ́. Ibi bá jókòó sí, ọlọ́wà bá mi, ọrọ̀ wà bá mi, ìbùkún wà bá mi. Gbogbo tí mo bá ṣaláì nínú rere yóò wà bá mi. Bẹ́ẹ̀ ni ó rí. Ọlọ́run àjọ̀dún ẹ bá mi fàṣẹ sí. Ọlọ́run mẹ́rin olójúwọ́ lórí bá mi fàṣẹ sí. Ọlọ́run iṣẹ́ lórí bá mi fàṣẹ sí. Máa wí bẹ́ẹ̀. Ah, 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 ah. Ẹ yẹ sùúrù fún ìjọba ìgbà.
Praise the Lord. Gbogbo ọ̀nà nínú mi fi dùn lẹ́yìn. Gbogbo ọ̀nà. Ọlọ́run dá púpọ̀. Bàbá mi ní Ẹdẹ, wọ́n sọ the same thing. Bàbá mi wọ́n sọ the same thing. Pé àwọn tó ń kọ ìkọkúkọ pa ara wọn láì ṣe èmi àti bàbá àti ìjọ. Wọ́n sì wá àwọn kan tó ní access sí àwọn ọba tí mo mọ̀. Wọ́n sì ní kán send voice note wọn sáwọn náà. Wọ́n sì lọ́gbà kan send ẹ̀ sáwọn. Wọ́n láwọn kan rẹ̀ rìn. Wípé táwọn ọ̀pọ̀ áńgẹ́lì náà fẹ́ máa bàjẹ́, wọn ò ní dánwó ẹ̀wọ̀. Bàbá wa sọ fún mi, wọ́n ní ìyá àdúrà, kò sẹ́ni tó lè bọ̀ jẹ́ fún mi. Èmi ti rí ìnàbí ọ̀, mo sì mọ̀ pé tọ́lọ́run ni ọ́, pé o ò mú nǹkan kan ní ìmọ̀ Ọlọ́run. Ah, inú mi dùn, inú mi dùn. Àwọn tá a wọnú ẹ̀mí tì, tá a ṣiṣẹ́ ìránṣẹ́ fún, tó wá sórí òkè bíi tiẹ̀ náà, àwọn tá a ọ̀dẹ́ bí ọ̀dẹ́ mínísítà, àwọn náà ṣiṣẹ́ yìí, àwọn náà wọ́n lọ bá àwọn kan. Lọ́kàn lọ bẹ́ èèyàn lásán kan ní Ìkòròdú nínú lọ́hùn. Ẹ̀tọ́ wà Ìkòròdú àwọn àbọ̀ lórí ire kan jẹ́, ṣùgbọ́n mo dúpẹ́ Ọlọ́run bà mí jẹ́. Torí pé mo fẹ́ràn gbogbo wọn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé gbogbo tó ṣe pátá, ògo Ọlọ́run sọ́dà fún mi. Ibikíbi tí ọmọ aráyé bá ti ń dáná òdì lé lórí. Ibi náà rọ̀ sí fún mi o. Bóyá tí wọn ò bá kúrò nínú ìpè, ẹ gbọ́ ọdún kẹta tí àbúrò mi náà ti fẹ́ wá bí rè. Bóyá àwọn nǹkan yìí náà nìdíwọ́ tí ò jẹ́ káwọn èèyàn gidi míì gan wá. Bàbá òní débẹ̀ yẹn, bàbá débẹ̀ yẹn, wọ́n ní next year wọ́n náà fẹ́ pe gọ́fúnà wá bí. Mo nínú mi á dùn o, wọ́n náà wá pè wá. Wọ́n ní kó wá tún ọ̀nà wọn ṣe. Àwọn olè máa gbé mọ́tò báyìí wá bí. Wọ́n bá tún ọ̀nà ṣe. Àwọn akọ́kọ́ fún òde. Pé iṣẹ́ ìránṣẹ́ kan wà tó lámìláka ní Ọ̀yọ́ State tó ń dógò fún wa. Ògo la jẹ́ fún gbogbo àgbáyé. Ògo la jẹ́ fún ìwọ gan tó wo wa. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀gàn máa ń dògo ni. Àwọn tó ń ṣèbàjẹ́ yìí, àkọ́kọ́ kọ́ rèé, kìí sí iṣẹ́ kejì, kìí ṣe ẹ̀kẹta, kìí ṣe ẹ̀kẹrin. Nítorí adé MITV nìyẹn. Ọ̀fẹ́ náà ni wọ́n máa ṣe program ní MITV nígbà tí MITV tó tún rẹ̀ tó tún sì tún rẹ̀ ní báyìí. Ọ̀fẹ́ náà ni wọ́n máa ṣe nígbà tó ń pé wọ́n máa pamọ́ wa. Tó náà ń fáwọn ìdí, à ń ṣe gbá, à ń ṣe à ń fúnyàn ní nǹkan, omi àfilẹ̀ wọn ní ìyá kan la gbé bẹ́ẹ̀ lọ́dún náà láti 2007. Ṣé lẹ́nu káwọn á ṣe kan bí ní ìsìnlẹ̀ àmúfù wa? Ọlọ́run dẹ̀ gbèjà wa. Ṣùgbọ́n gbogbo àwọn tó ṣe ń gbà yẹn, èmi rò pé àwọn tó ń ṣe ti ṣe lẹ́kọ̀ọ́ fún tiwọn kọ́gbọ́n ni. Ẹni wọ́n gbé sí náà tó, ẹni blogger tó lọ bá sáwọn yẹn láwọn ò lè tẹ́rí sí. Ọ̀pọ̀lọpọ̀ blogger náà lọ bá àwọn ẹni rárá. Màmá Olúborí àmọ̀ wọn, wòlíì òtítọ́ ni wọ́n, àwọn ẹgbẹ́ arúṣẹ́ báyìí. Ṣé ní pásítọ̀ tó lóun láyé ọgbà, ẹ máa wò ó. Bọ́ọ̀lù ló pè mí ní o, bọ́ọ̀lù ló pè mí o, bí wọ́n ló pa ní o, bí nǹkan ní o, àtọ́hún àtàwọn tó jọ mọ̀ sí ẹ̀wọ̀n tó gbẹ̀yìn ni. Kò ní pẹ́. Àtọ́ ẹgbẹ́ òkùnkùn mo fi ń ṣe Olúwa. Àtọ́ ẹgbẹ́ bá ṣe wí bẹ́ẹ̀ lórí ló kù. Tó bá dẹ̀ jẹ́ tijó, wọ́n jó dáadáa. Ìyí tí ìjó. Tọ́lọ́ máa ń pariwo pé mo máa ń jó. Mo wá retí ẹ tí iye wọn sì dádì. Tí ó wò pé òkè kí ni wàhálà tí ń di pé ń jó? Ṣé ara yín ní fi ń jó ni? Àbí ijó yẹn lẹ̀ṣẹ̀?
Bẹ́ẹ̀ni, God bless you. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run, especially àwọn òde minister, Pastor Adékọ̀yà, Pastor Tolúwa lójú láti London, gbogbo yín jọ mí lójú o. Ah, ọmọ bọ̀ sẹ́ni ti láǹsì ẹ̀fàjẹ́ láti ẹ̀ yàtọ̀. Ẹ jẹ́ sọ nǹkan tó máa ń dùn mọ́ nínú pẹ̀. Ó sọ̀rọ̀ kan, ó difficult fún mi láti fẹ́ wá lọ́dọọdún. Ó ní mi miss October yìí, kò sì sí tó lè miss tó lè jẹ́ kí n miss ẹ̀. Lance, I may not tell you, I love you. Baba Abraham, Baba, bless you, bless you, bless you. Baba láti London, God bless you, Baba dáadáa. Ṣé àwọn àmì Ọlọ́run ní Nàìjíríà ní kí n máa dárúkọ? Àmì ìsọ̀nbẹ̀tẹ̀ mi, àsomọ́lé torí yín, àsomọ́lé. Ẹ Pásítọ̀ kí ló ń kọ́ bàbá yìí? Pásítọ̀ Rótìmí, Aládé Ògo, Pásítọ̀ Oyèdòkun, Evangelist Adédàpọ̀, Pásítọ̀ Àríyọ̀, Pásítọ̀ Ọdúnayọ̀, àti ìfún Pásítọ̀ Ọdúnayọ̀ sí Pásítọ̀ Ọdúnayọ̀, bàbá ìsìnkú ṣe yẹn ni, Evangelist Adéayọ̀, Ladies Evangelist Babalọlá, Deaconess Hans, kí ni sọ́ọ̀nù Agbo, Deaconess Fọlárìn, Deaconess Ẹ̀yẹ, Deacon Àgbélùyì, Deacon Evangelist Chris mi rí Chris. Where is Chris?
Just left now.
You don't see him. Where is him? Where is Chris? Why he didn't come?
Just left.
He will get to Biribiri. Tell him. Biribiri, I will give it to you. Ó yẹ kí wọ́n dákọ̀ àwọn tí mi ti dárúkọ. Prophetess Ọlájúwọ̀n, ó ní ìyọ̀ ọ̀pẹ prophetess. Ee ee, àwọn kàbílà wọ́n celebrate mọ̀mọ́ wọn, wọ́n celebrate mọ̀mọ́ wọn. Ẹ̀yà ta ló tún kù? Àpèsè gbogbo ẹ̀ orí ẹ̀. Máa kẹ́kọ̀ọ́ náà lápèsè. Gbogbo yín ni mo kí. Gbogbo ẹ̀yin dáadáa, ọmọ mọ̀mọ́ ẹ̀ Fọlárìn. Mo ti dárúkọ. Ọmọ mọ̀mọ́ ẹ̀ Fọlárìn. Agbo ẹ̀dí, ah, my personal PA. Where is Ẹ̀dí? Dignity Dorcas mọ̀mọ́ dáadáa. Mama di mama. Mọ́mì. Nítorí rọ́ọ̀kì, torí àfúlà mọ́tò fàyà, mọ́mì. Bẹ́ẹ̀ tí ẹ̀fẹ̀ pẹ́ láyé ẹ̀ ló 120. Ẹ ti wúlò jù. Mọ̀mọ́ ti wúlò jù. Iṣẹ́ mẹ́jọ mọ̀mọ́ sí London. Mọ̀mọ́, I love you. Báyọ̀, ọmọ màmá àdúrà, eléyìí yàtọ̀ nínú ọmọ ẹjọ́, kò fi prógámù ṣeré rí, kò sí tí irú àwọn eléyìí, kò sí tí wọn tí kò sí létí. Mọ ẹsẹ̀ wọn pé ọmọ Oǹdó nítorí bá gbà ló gbà wọ́n burú o. Ó lè ṣéǹdì ọkàn wọn o, wọ́n lágídí o, agídí ẹ̀ lẹ̀ ẹ̀kú wọn, agídí ẹ̀ ló gbé kọ́rọ́ kìí sí i, agídí ògo. Ó lè ṣéǹjì wọn gbogbo àwọn tó yí sí àti ṣéǹjì náà wọ́n ṣéǹjì. Àwọn kan wà lẹ́gbẹ́ wọ́n ti gíràn wọn yàtọ̀ bá dáadáa. Let me see you. Ọlọ́ra nǹkan ẹ̀dọ́kàrẹ̀, my pretty Tayo blackberry mi, èjìwù mi ní nǹkan ó ti fine jù. Mo ti kí gbogbo yín kẹ́ tó wọlé. Bàbá Adésọ́lá, ẹ dà nìyẹn, ẹ dà Jímọ̀. Ọjọ́ ti pẹ́ láti ń bọ̀, 23 years ago látògbèrè láti London. God bless you. Ọmọ yẹn jọ olùdíjàkúdà fún mi láti kí ọmọ mi dáadáa, alórí ẹ̀mí. Ó tọ́jú mi náà ní Amẹ́ríkà tó lọ fún ó wá sí New York, ó fly wá, ó kẹ́mi, ó gẹ̀mí, wọ́n á kẹ́ òun náà, ọmọ àgẹ̀. Gbogbo ẹ̀yin tèmi láti London tí bá ní máa dárúkọ yìí ti dárúkọ jù fún kẹ́ gbogbo yín. Ẹ́sà ta ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yàrá London dẹ́jẹ́ lójú yìí. Débi sọ́lá tèmi nìkan, ìbejì ló ń gbé bọ̀ next year. Ẹ Yẹmí fún mi àlùkò, gbogbo yín pátá, I love and celebrate you. Àrẹ̀mú kọ́ péjú àrẹ̀mú, gbogbo yín ṣe ní mo rántí yín. Ta ló tún pè wọ́n? Tọ́lá kò fara mọ́, ìyẹn ti pọ̀ jù ọ̀rẹ́ bọ́ bọ̀ǹfẹ̀jọ́ fún rẹ̀, òyìnbó ìyá àfúlà bí ọdún olúworí, mo ti kẹ̀ nílé, mo wá, mo wá, mo wá. Ẹ dọ́lápọ̀ tèmi nìkan, ẹ oyin, mo lọ́ọ̀fẹ́ oyin. Mo ti ní ọmọ ọkọ ẹ, ọmọ mi l'Amẹ́ríkà. Ah, ọkọ ẹ ó tọ́jú mi, èmi ò pé tí ẹ bá nífẹ̀ẹ́ wòlíì rẹ̀, wà á tọ́jú, wà á tọ́jú gbogbo ọmọ ẹ̀. Ó lè pe àwọn ọmọ mi mẹ́fẹ̀ẹ̀fà, ó ní hundred person ní Amẹ́ríkà, ó lè pè wọ́n, ó ní ẹgbàá. Mo sọ ìyá, mo sọ ìyá tó máa ṣe lẹ́yìn ẹni tó bù yóò bù yóò bẹ́ẹ̀ sọ̀rọ̀ wọ́n bù.
Bá mi kí ọkọ ẹ̀, èèyàn mi, Búkì nǹkan láti Amẹ́ríkà. Búkì dà? Ẹ́ Búkì Fọlákẹ́ láti Amẹ́ríkà. Rónkẹ́ ọ Búkì ò tí ì lọ, Búkì sì máa rí mi. Rónkẹ́ olówó Fẹlá, God bless you. Láti New Jersey, ọmọ ní ẹ Rónkẹ́. Rónkẹ́, you know I love you. Ojoojúmọ́ ló máa ń lálàá rí mi. Ó ló máa ń lálàá. Áńgẹ́lì tó ń sọ ní tọ̀sán tòru. Níjọ́ wá ti mọ̀ pé áńgẹ́lì ni mí, wàá kàn máa rí dùnú ni. Ẹ ọmọ mi kan ló wọlé bọ̀ yìí. Tèmi tọ́pẹ́ ògìdègbè, àwọn ìyá Chicago. Ẹ dákun, àwọn eléyìí yàtọ̀ ní ọmọ. Ara tó fi ń bínú nìyẹn. Ah, tèmi tọ́pẹ́, deaconess ni o, deaconess lọ́mọ mi church wọn. God bless you. Ọkọ ẹ̀ náà nice. Ó tọ́jú, tó bá dé yẹn tọ́jú èèyàn. Màmá wọ designer designer, ẹ ti ń bẹ́ẹ̀ díẹ̀ rè, ó gba ìdálẹ́. Wọ́n ti mọ̀ ẹ́ o, ò ní ṣìṣe, ò ní kọsẹ̀, ò ní dídàkudà. Ní tó ń ṣe fún, tó ń torí ẹ̀ ṣe yóò máa pọ̀ sí. Láti lọ́dọ̀ tí mo ní òun pọ̀ sí ni òun á ní dínkù. Ayé ò ní tọ́ náà ògo ẹ̀. Gbogbo kọ́mpìnì tó náà tọwọ́ ẹ̀ gbé kalẹ̀, tó tọwọ́ kọ́ ẹ̀ gbé kalẹ̀ kò ní jóná. Iléeṣẹ́ yóò ní rún. Ẹ máa pọ̀ sí ni o. Ọmọdé o, mọ̀mọ́ tèmi tọ́pẹ́ ló wá ṣe gbogbo oúnjẹ tẹ́ jẹ yẹn lẹ́nu lọ́fẹ̀ẹ́. Mọ̀mọ́ ẹ̀ ló wá ṣe gbogbo oúnjẹ yẹn. Èèyàn 500 ni mọ̀mọ́ bọ́. Yàtọ̀ sí àwọn mọ̀lúù tá a pa. Kí mọ̀mọ́ fún mọ̀mọ́ ti padà sábùjá. Wọ́n máa ń káàkiri ni. Ọlọ́run á jẹ́ kán gùn lẹ́nu fún wa. Bá mi kí wọn, mo kí wọn gbẹ̀yìn ògbèrè. Ìpìlẹ̀ rọ́ọ̀kì ògbèrè dà. Àwọn ọmọ ògbèrè dà ti sá lọlé. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. God bless you, God bless you, God bless you. Tó bá ti di àárọ̀ la wá pe ìyàwó ọlá-àdúrà fún mi. So bàbá Bọ́lá ńkọ́, mo fẹ́ kí ìyàwó ọlá-àdúrà dáadáa. Mo fẹ́ kí dáadáa, èèyàn ní, èèyàn ní. Ọlọ́run bá mi wà pẹ̀lú ẹ̀. Ọlọ́run bá mi wà pẹ̀lú ẹ̀. Ọlọ́run bá mi dì mú. So Olúwa wà pẹ̀lú gbogbo wa. So mo kí gbogbo ẹ̀yin ará Ògbèrè, ẹ̀ka Ògbèrè, God bless all of you. Mo kí ẹ̀yin Àfílà Mountain of Fire, àwọn olóko, ẹ̀yin lẹ́yìn gbà àlejò lọ́dọọdún. God bless you. Mo kí ẹ̀yin Sanyo Connection. Mo kí gbogbo yín láì dẹ́nì kankan sí. Mo love you, God bless you. Mo kí ẹ̀yin Lagos branch. Kọ́mọ́dà bí wọ́n mi dá kọ́lá gbẹ́yàwó dárúkọ mi. Alhaji, gbogbo yẹn máa dárúkọ ẹ ti pọ̀ jù lẹ́kọ̀ọ́. Èrò pọ̀ lẹ́kọ̀ọ́, mo kí gbogbo yín. Mo kí gbogbo ìjọ London, àwọn tó wálé àtàwọn tí ò lè wálé. Èèyàn ní gbogbo yín, èèyàn lásán wa. Àdúrà yín gbà ló pè lóòótọ́. Ọlọ́run ló wà fún yín. Ẹ̀dẹ̀ ń mọ yí wa, ẹ̀dẹ̀ ń tọ́jú wa. Ẹ̀ ní dídàkudà o. Ẹ̀dẹ̀ sàmì àdúrà. Bí ẹ ṣe ń ṣe fún wa, ọmọ tẹ́yìn náà bí ní tara yóò san padà fún yín. Bó bá ṣe rere lẹ́sẹ̀, bó bá lè jẹ́ dàkejì náà, wọ́n san padà fún yín. Ẹ̀ ní díbàjẹ́. Mo súre abiyamọ, mo fọwọ́ gbá inú mi. Bí èmi ò bá mú nǹkan mi máa gba Ọlọ́run tí mo ti máa ń sọ lọ́dún tó ti pẹ́ ní orúkọ Jésù Kristi. Ah, ògo àti ayọ̀ tí Ọlọ́run ṣe ìlérí tó rẹ̀ mú ṣe láyé mi àti bàbá. Olúwa yóò mú ìlérí aṣọ ìlọ sọ́wọ́ ayé yín. Ẹ pọ̀ síwájú, ẹ pọ̀ sẹ́yìn, àṣírí yóò ní tú o. Ẹ rí dùn o. Gbogbo yín ẹ ṣé púpọ̀ púpọ̀. I love all of you.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Tẹ ọwọ́ rẹ. Tá bá ń súre fún yẹn yé tẹ́wọ́ gbà rẹ ni. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ sì wà láàyè. Ohun tó ń kó bá ìgbàgbọ́ ẹlòmíràn ni pé ohun tó kó bá ọ̀pọ̀lọpọ̀ láyé Jésù. Kí ló fà á? Kí ni wọ́n pe Jésù? Wọ́n ní ẹlẹ́ṣẹ̀ ni, ó tún bá àwọn ẹlẹ́ṣẹ̀ jẹun. So gbogbo ògo àti iṣẹ́ tọ́lọ́ ọmọ òrí kankan dà bẹ́ẹ̀. Ohun tí wọ́n kọjú mọ́ láyé Jésù pé kí ni o? Ẹlẹ́ṣẹ̀ ni. Ó sì bá àwọn ẹlẹ́ṣẹ̀ jẹun. Jésù wá bi wọ́n pé báwo la ṣe ṣe ìran yìí sí? Ó nígbà Jòhánù lákọ́kọ́ rán sí báyẹn láìkẹ́ tí ẹ jẹun. Ó ní Jòhánù ọ̀jẹ̀ jẹ nìkan kan mú. Jòhánù ò mutí yín. Jòhánù ò sì wọlé yín sùn. Inú igbó ló ń gbé. Kòkòrò ló ń jẹ. Ọlẹ́ lọ́lẹ́mìí àìmọ̀. Ọlọ́run àwọn àpò òkè tẹ́ ẹ bá lẹ̀ láìkẹ́ tí kì í jẹun, ẹ jẹ́ tó rẹ̀ tí máa jẹun sí yín. Lẹ́yìn 40 days and 40 nights, níjọ́ ló bá pé Jésù yàlẹ́ yìí ọwọ́ àti fún mọ̀ gbáwẹ̀. Gbogbo ilé tó bá yà kí ni ṣẹlẹ̀? Ọ̀nà jẹ́lẹ̀ kí lọ́nà sẹ́lẹ̀ Lásárù. Ọ̀nà jẹun ni. A jẹun, a tún mu wáìnì, a fi tì sísàlẹ̀. Kí ni wọ́n pè? Ọ̀jẹun àti ọ̀mùtí. Ok, èwo la fẹ́ tẹ́ yín lọ́rùn gan?
Aṣọ rẹ̀ ya, ẹ ní Ọlọ́run rẹ̀ ò pé, ẹ lè lọ gbàdúrà lù bẹ̀. Èyí tó bá tó pààrọ̀ aṣọ, ẹ lè sùn lọ́dá aṣọ sí lọ́rùn. So Ọlọ́run yẹn ṣe nǹkan rere fún yàn. Fún ẹ̀rí Ọlọ́run sọ ìgbà ọgbọgójì ọ̀sán àtọ́gójì òru bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀. Bọ́ọ̀lù ẹ bá ti kú màá yẹn ti kú náà ni o. Ṣé agbára wo làwa fẹ́ wá wá lọ́dọ̀ ayé nísìn? Àbíká tó wá wá agbára wá sọ́dọ̀ Olúwa. Ntí Olúwa ó bá fi Jésù lẹ̀ máa ṣe nǹkan mìíràn. Èyí tá a ṣe kó má bàjẹ́, ká lọ sinmi, ká lọ gbèrè rẹ̀. Gbogbo tí a ṣe láyé láti ṣe. Kò sí tẹ́mi nídìí, kò sí tí mẹ́rin olójú wọn lórí nídìí lọ́dọ̀ Èṣù. Kò sì sí tí Èṣù àti ẹ̀ṣẹ̀ tó fẹ́ ṣe fún wa. Ṣùgbọ́n kí nìkan mo fẹ́ kó o mọ̀ lẹ́nu, ìlú ẹ̀sìn jẹ́ o, èjò òsè kí ni? Àbọ̀ orí inú bẹ́ẹ̀ ni pé bàbá ti lù ó sì jó, ó ti dẹ́ṣẹ̀. Tọ́ba ti kọrin, ó ti dẹ́ṣẹ̀. Tọ́ba ti jó, ó ti dẹ́ṣẹ̀. Ok, bó o ní ẹ sọ ijó tí Bíbélì recommend fún mi? Sọ recommend ijó. Èwo ló recommend fún Dáfídì? Wọ́n lè pa ó ti àfi gbogbo ara jọba, kò yẹ kó jó náà. Ṣé ó bá ẹ bá wọn lọ lára rẹ̀? Sọ ẹ̀ kó ṣe nǹkan báyìí. Oníkálukú ti fira rẹ̀ sípò onídàájọ́. Ẹni tó bá sì dá wa lẹ́jọ́, Ọlọ́run ló wọ́n dá lẹ́bi. Jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò fẹ́ kọ́ dàbí ayé Jésù, mo fẹ́ gbàdúrà fún wa. Kọ́ bá àní rí rere, wọ́n láwọn èèyàn rẹ̀ ò rí rere kankan mú lára rẹ̀. Wọ́n ní wòlíì ò lè wà láì ní ọlá bí ò sí láàrin àwọn èèyàn rẹ̀. Kí ló ń sábẹ́ láàrin àwọn èèyàn wòlíì ní wòlíì ètí lọ́lá? Mo celebrate anointing Ọlọ́run nínú ayé Mary Olújùwọ̀n Olúborí. Ọjọ́ tí Ọlọ́run bá wọ́n fi hàn mí pé ìyá mi ni, pé ìyá mi ni o, pé tí ọba wà lọ́dọ̀ Jésù, pé ìyá Ọ̀ṣun ìbá máa ṣe àti ìyá ìwé àbí yóò sà. Bàbá wa kábíyèsí Ọ̀ọ̀ni tí wọ́n lé ní àwọn gan fẹnu wọn tẹ̀síwájú pé irú rẹ̀ ọ̀dọ́ kíní lọ́yọ̀ wa wọ́n yẹ kí gbogbo àwọn máa bọ̀ nídìí Ọ̀ṣun kan máa bọ́ ẹni, ṣùgbọ́n Jésù ti gbọ́ bá wọn lọ́wọ́. Torí pé àwọn ríran ẹ̀mí, àwọn sì mọ ohun tí ń ṣẹlẹ̀, àwọn sì mọ̀ pé ìwọ ògùn kankan mìíràn mọ́, bẹ́ẹ̀ bá mọ̀ kankan mìíràn mọ́, àwọn ọmọ gbogbo àwọn ọmọ tara ti bí, àwọn ọmọ ti bí tí wọ́n lágbá lẹ́nu méjì mẹ́ta láti kí ni o àáfìdí òtítọ́ múlẹ̀. Ìwọ tó láwọn òsì fọ́ lójú ẹ̀mí tó ti lálàá rí, nítorí lọ lálàá tó bá wo lọ́wọ́ wa, àbá wọ̀sùn eégún wa bọ̀ lójú lọ. Mo fẹ́ sọ tẹ́lẹ̀ sínú ayé yìí, bí Olúwa ti ń bẹ tẹ́lẹ̀ sí wà láàyè, ohun tó ń dùn nínú ayé mi àti ẹ, ayé ò ní sọ di kíkan. Kò sí ìjà tó dàbí ìjà ẹnu. A ní mo fẹnu ṣe kí ni o, ìfẹnu bẹ̀ẹ́ jẹ́, ìfẹnu túká. Gbogbo jẹ́ kó jẹ́ ṣe kí ni o, ìfẹnu túká. Èmi ọ̀nà ẹ̀fẹ́ sọdún ni ìnídánù wo dùn ṣé wọ́n lọ lọ́rùn ni. Bí Olúwa ti ń bẹ tẹ́lẹ̀ sí wà láàyè, gbogbo ibi tó bá ti ń retí ayọ̀, ẹni tó bá lòun ó fi ìbànújẹ́ dá ọ lọ́lá, láti òní lọ, ìbànújẹ́ kò ní tánú ayé rẹ̀. Gbogbo ẹnikẹ́ni tí ò wọ́ sọ fún ọ tó ló fẹ́ gbà sọ lára rẹ̀, ẹni tí ò dá àwọn ni àwọn là ń pè ní ìpín kí gbogbo yìí àwọn kòkòrò burúkú ni tàbí ìjà lọ wọ́n tó bá kó sí Akínyẹmí ara, problem rẹ̀ ni pé wàhálà rẹ̀ ni pé òkè ní ọmọ bọ̀, èmi ọmọ ẹ̀ńtọ́ ránṣẹ́ o. Tó bá ti bọ́ sẹ́sẹ́ yẹn báyìí, ọ̀n lọ òkè nìyẹn. Ibi tí wọ́n lọ lókè, ìwọ lọ́pàá gbogbo tó bá di eyín mú báyìí tó bá eré tó ṣòkòtò kí ni jẹ́ bẹ́ẹ̀. Bí Olúwa ti ń bẹ tẹ́lẹ̀ sí wà láàyè, gbogbo tó fi ọ̀rá rẹ̀ ṣe ìjà lọ, tó bá lálẹ́ tó rí ìjà lọ lójú oorun, àwọn òkùnkùn ní jẹ́ bẹ́ẹ̀, wọ́n fẹ́ bọ́ ọjà ni. Gbogbo ẹni tó sọra rẹ̀ di ìjà lọ tí ọ̀nà sọ fún ọ, tó lòun ó sì gbàsọ tọ́lọ́dún àná fún ọ, tó lòun ó gbàsọ ògo, ó gbàsọ yìí lára rẹ̀, Bí Olúwa ti ń bẹ tẹ́lẹ̀ sí wà láàyè, táwọn bá rí ìjà lọ lọ́yọ̀ ọjọ́ sí, iná làbí sun wọn. Bá a bá lè pariwo àmì, iná Ọlọ́run jọba yóò jó wọn pa. Kò ní sọ sí o. Ìnira tí mú yẹn bọ́ sọ fúnra rẹ̀, ara mà ní mí, ara mà ní mí, ara mà ní mí. Lórúkọ Jésù, ara ò ní ní ọ́. Gbogbo ẹ̀ tó bá lọ pétépèrò tó lọ mọ́ fẹnu ba ayé rẹ jẹ́ láti òní lọ, gbogbo ẹ̀ tó lọ mọ́ fẹnu tú ìjọ Ọlọ́run ká, àbí tó bá ṣe pé ìjọ Mary tàbí ìjọ Ísírẹ́lì ni, ṣùgbọ́n tó bá ṣe ìjọ Ọlọ́run ni, ẹni tó ní ẹnu òun ló ń fi tú ká. Gbogbo tó gbélé ayé ṣe láti wákàtí ìlọ káwọn gẹ́gẹ́ ọmọ tó ká máa lójú. Ẹni tó bá ní ká ṣiṣẹ́ fún ọ ká má jèrè rẹ, gbọ́rọ̀ Olúwa, ẹbí wọn náà ṣiṣẹ́ sọ̀rọ̀ jèrè tiẹ̀ ni. Gbogbo ẹnikẹ́ni, ebi sẹ́lẹ̀ Ọlọ́run náà wá sí ọ, à ń gbàdúrà fún wa ṣe pé gbogbo ẹnikẹ́ni tó láàrin jèrè rẹ, torí ẹ tá a bá sọdún tí ò rí kankan mú wa, ẹ bá sọdún kankan lọ́wọ́ ni, kò sí nǹkan kan ní. Gbogbo ẹni tí òfin àjèrè rẹ, nọ́mbà wán, kò bá wọn jèrè rẹ. Kí ni tí òfin àjèrè rẹ nígbà tó bá ní lọ́wọ́? Nígbà tó bá ti pọ̀jù lọ lọ́la, bóòlù àti fẹ́ jèrè ọmọ tó jẹ́ pàwọn alágẹ̀dà tó wá sẹ́ńgì fún. Bí Olúwa ti ń bẹ tẹ́lẹ̀ sí wà láàyè, gbogbo ẹnikẹ́ni tó ní àdúrà kádùá tá a gbà fún ọ, gbogbo ohun tá a rí ká ṣe lórí rẹ bá ní jèrè rẹ, gbogbo ohun tó náà fi ọwọ́ rẹ̀ kójó tó fi dé ayé rẹ̀ ṣe, olóòní jèrè rẹ̀. Àfi tó bá tó ń jáwọ́, afa ìjọba ayé rẹ, ìjọba aninilára afáyà, ìjọba ayọnilẹ́nu afáyà, ìjọba adójútì ni afáyà. Iná àti àrà ó yá yóò jà fún wa. Ọlọ́run yóò ti wà lẹ́yìn. Tẹ ọwọ́ rẹ, Ọlọ́run ìwọ náà tẹ́wọ́ sí o, ìwọ alóhùn gbogbo lódùlódù, ọba mi tó fadé tolé, ọba mi tó fadé rẹra, ọba tó ń jẹ́ èmi ní gbìngbìnìkẹ̀ awúwo má ṣe é gbé, ọba mi tí ń jẹ́ Fúnmilọ́lá, ọba mi tí ń jẹ́ kí ni o, Fúnmilọ́lá, òun náà ní jẹ́ Démiládé, ọba tí Démiládé tí fúnni lọ́lá. Gbogbo tí wọ́n ń béèrè bó ṣe tẹ ọwọ́ rẹ, ọbẹ̀ lọ́rọ̀ lọ́run kí ọdún yóò tó parí, ó yẹ kó gòkè wá dúpẹ́. Ọba ẹ̀ pàjáwìrì mo ní kó gòkè wá dúpẹ́. Ó ní bàjàkulẹ̀ pàdé, ó ní bàjàkulẹ̀ pàdé. Ìwé ìrìn àjò rẹ asáyìn rẹ̀, ìwé ìrìn àjò rẹ asáyìn rẹ̀, ìwé ìrìn àjò rẹ asáyìn rẹ̀, ìwé ìgbéga rẹ asáyìn rẹ̀, ìwé ìgbéga rẹ asáyìn rẹ̀, mo ní ìwé ìgbéga rẹ asáyìn rẹ̀, ìwé kọ́ńtrátì asáyìn rẹ̀, ìwé kọ́ńtrátì asáyìn rẹ̀. Gbogbo agbára tó bá ṣe náà lọ fà wọ́n ya lẹ́nìí lójú wọn bolẹ̀. Ọwọ́ tó ń tẹ́ ó yá máa gbáre, gba kọ́kọ́rọ́ tiẹ̀, gba kọ́kọ́rọ́ tiẹ̀, kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ lọ́wọ́, òkòkò ò ní gbà á. Gba kọ́kọ́rọ́ ilé, gba ti mọ́tò, gba tàṣeyọrí, gba ti ìrìn àjò, gbogbo ọ̀rẹ́ tọ́kàn rẹ fẹ́ ó yá máa gbà á. Ìwọ tó bèrè ọmọ àfikì náà lé ọ lọ́wọ́, ó lọ sí ìlóyún, ó bì láyọ̀. Ọwọ́ àparí ẹ̀sìn bí ìgbọ́ gbogbo ẹ̀yin tẹ́ wá lọ́dún yìí, bí Olúwa ti ń bẹ tẹ́lẹ̀ sí wà láyè, tọmọtọmọ lọ́dún tó ń bọ̀ yìí kankan yóò ní pàdé náà. Ẹ̀ ní yọ sọnù. Ọdún tuntun la fẹ́ mú, òní ránú rẹ̀, òní ránú ọdún, ọdún òní gbé ọmọ, ọdún òní gbé ọjẹ, ó borí, olúborí ni ọlọ́borí, ọ̀tẹ̀ pọ̀ tó gbóná rere, olóborí wọn. Bí ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, olóborí wọn. Mo ò borí Jésù ò ní borí rẹ, mo ò borí olúborí wò ní borí rẹ. Gbogbo àwọn ọ̀tá rẹ arọ̀ wọn lóye, aṣagbára wọn dòkú, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ o, kọ́ máa yọ̀ délé o, ò ní dòkú, ò ní sírì, ẹ̀ ní sọkọ̀wọ̀. Gbogbo àwọn tó ti lọ ayé ọ̀nà sí mọ́ fún wọn, àwọn tó ń lọ lọ́nà ayé ọ̀nà sí mọ́ fún wọn, gbogbo yìí tẹ́ lọlé ẹ̀ ní sírì o, àṣeyí sàpẹ̀lú o.